Ẹ kú ìkàlẹ̀. Mo kí onílé, bẹ́ẹ̀ náà ni mo sì kí àlejò. Mo kí ẹ̀yin bàbá àti mọ̀mọ́ mi gbogbo lọ́ọ̀dẹ̀ pẹ̀lú. A kú dédé àkókò yìí. Àkókò ayọ̀ wa nìyí, bó ti wù kó rí fún ògo àti ọlá Ọlọ́run. Àmín. A tún ti gbé e dé Oyinmọmọ ni. Ètò yín, ètò gbogbo wa, àṣírí ìdílé aláyọ̀ tọ̀sẹ̀ yìí. Ètò yìí tí Ọlọ́run fún ara rẹ̀ ti gbé kalẹ̀ fún gbogbo wa, fún ìgbòòrò ayọ̀ ìdílé wa kankan. Mo sá gbà á ládùúrà wípé pípé ìfẹ́ rẹ̀ àti ìpinnu rẹ̀ pẹ̀lú nípa ètò yìí nínú ayé àti ìdílé gbogbo wa kó wá sí ìmúṣẹ fún ògo àti ọlá ńlá rẹ̀. Àmín. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orúkọ mi náà ni Díákónì obìnrin Mary Owólabí. Àkọlé ọ̀rọ̀, kókó ọ̀rọ̀ èyí tí Ọlọ́run sì fi sí mi lọ́kàn láti sọ̀rọ̀ lé ní ṣókí lónìí yìí ni rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Making a sacrifice of sweet smelling savour offering to God. Rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Àṣírí ìdílé aláyọ̀ ni. Rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Àṣírí ni o bí a ó bá ní ìrírí ayọ̀ nínú ayé àti ìdílé wa. K'Olúwa kó ràn wá lọ́wọ́. Àmín. A máa ń fi ẹbọ rírú túbà ni, yálà sí Ọlọ́run alààyè tàbí sí ìdàkejì rẹ̀. Àwọn ọmọ òkùnkùn náà máa ń rúbọ láti fi tu Sátánì lójú. Bẹ́ẹ̀ ni, nítorí náà rírú ẹbọ ṣe pàtàkì tí a ó bá ní ìrírí ayọ̀ nínú ayé wa àti ti ìdílé wa lápapọ̀. Gẹ́gẹ́ bí a sì ti mọ̀ wípé Ọlọ́run alààyè nìkan ló ní ayọ̀ èyí tí ọkàn wa ń ṣe àfẹ́rí rẹ̀ lọ́wọ́. Àbí òun nìkan ni ayọ̀ ìdílé aláyọ̀ èyí tí ọkàn wa ń ṣe àfẹ́rí rẹ̀ kì í ṣe irú èyí tí ó wọ́pọ̀ bẹ́ẹ̀ ní ọ̀pọ̀ ìdílé o. Tó bá ṣe ayọ̀ Olúwa ni ọkàn wa ń yàn láàyò fún ayé wa àti ìdílé wa. Kò wọ́pọ̀ o. Ayọ̀ Olúwa ò wọ́pọ̀ ní ọ̀pọ̀ ìdílé o. Bẹ́ẹ̀ ni sà. Mọ́mì, bẹ́ẹ̀ ni. Ayọ̀ Olúwa, ayọ̀ ìgbàlà, ayọ̀ tí ogun, ìṣòro tàbí ìdojúkọ kankan kò lè kò lójú. Ayọ̀ Olúwa kò wọ́pọ̀, kò wọ́pọ̀. Wíwú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run, àṣírí ńlá ni. Ẹ jẹ́ á wo ohun tí Bíbélì sọ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 8 ẹsẹ̀ 20 sí 22 yẹn. Jẹ́nẹ́sísì orí 8 ẹsẹ̀ 20 títí dé 22. Ó ní Sùà sí, ẹ jẹ́ ká tẹ́tí lélẹ̀ k'Olúwa kó ràn wá lọ́wọ́ kó sì fún wa ní ìtumọ̀ ohun tó fẹ́ gbé jáde fún wa lónìí ní ṣókí lórúkọ Jésù. Àmín. Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa, ó sì mú Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa, ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo àti nínú ẹyẹ mímọ́ gbogbo, ó sì rú ẹbọ ọrẹ sísun lórí pẹpẹ náà. Olúwa sì gbọ́ òórùn dídùn. Olúwa sì wí ní ọkàn rẹ̀ pé, èmi kì yóò sì tún fi ilẹ̀ ré nítorí ènìyàn mọ́, nítorí ìró ọkàn ènìyàn ibi ni láti ìgbà èwe rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni èmi kì yóò tún kọlu ohun alààyè gbogbo mọ́ bí mo ti ṣe. Ẹsẹ̀ 22, ó ní níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè, ìgbà òtútù àti ooru, ìgbà ẹ̀ẹ̀rùn òun òjò, àti ọ̀sán àti òru kì yóò dẹ́kun. Wíwú ẹbọ olóòórùn dídùn sí Olúwa. Ẹ jẹ́ kí a ṣe àkíyèsí o. Ó ní Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa, ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo. Nínú ẹranko mímọ́ gbogbo. Ohun pàtàkì ni fún wa láti ṣe àkíyèsí wípé nínú ẹranko àti ẹyẹ mímọ́ gbogbo, òun ni Nóà fi rúbọ o lórí pẹpẹ fún Ọlọ́run.
Ó ṣeun, ó ṣe pàtàkì fún wa láti mọ èyí dájú. Nínú ẹranko àti ẹyẹ mímọ́ gbogbo, mímọ́ gbogbo, mímọ́ gbogbo yẹn gangan ni. Òun ni ìwúlò bẹ̀. Ó ṣe pàtàkì sà. Nítorí pé mímọ́ ni Ọlọ́run. Mímọ́ nìkan sì ni ohunkóhun tí a lè fi rúbọ sí i. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni dádì. Ohunkóhun tá ò bá fi rúbọ sí Ọlọ́run, ó ní láti jẹ́ mímọ́. Ó ní Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa, ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo, nínú ẹyẹ mímọ́ gbogbo, ó sì rú ẹbọ ọrẹ sísun lórí pẹpẹ náà. Ó ní Olúwa sì gbọ́ òórùn dídùn. Rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Olúwa sì gbọ́ òórùn dídùn, Olúwa sì wí ní ọkàn rẹ̀ pé èmi kì yóò sì tún fi ilẹ̀ ré nítorí ènìyàn mọ́. Nígbà tí Ọlọ́run gbọ́ ẹbọ olóòórùn dídùn ló bá yí ọkàn padà. Rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Mímọ́ nìkan ni ohunkóhun tí a ò bá fi rúbọ sí Ọlọ́run. Nítorí pé Ọlọ́run yìí ní ohun gbogbo lódùlódù. Kò bẹ̀ wá o. Kò bẹ̀ wá. Ẹbọ wa fún àǹfààní tiwa ni, fún ire wa ni, fún ayọ̀ wa ni, àbí bẹ́ẹ̀ kọ́? A ò gbọ́dọ̀ tanra wa jẹ. Ẹbọ wa fún àǹfààní àti ire wa ni, láti fi tu Olúwa lójú ni, láti fi túbà. Nítorí náà mímọ́ yẹn gan-an ni òórùn dídùn tí Ọlọ́run gbọ́ nínú ẹbọ tí Nóà rú. Mímọ́ yẹn gan-an òun ló fa òórùn dídùn tí Ọlọ́run gbọ́. Òórùn mímọ́ yẹn gan-an òun ni. Bẹ́ẹ̀ ni, mọ́mi, bẹ́ẹ̀ ni, bàbá, bẹ́ẹ̀ ni, òórùn mímọ́ yẹn gan-an lọ́lọ́run gbọ́. Nítorí náà, bó bá wù wá ká kó mílíọ̀nù dọ́là wá sílé Ọlọ́run, èyí tó ṣe wípé ní ọ̀nà èbùrú òun la fi kó jọ, kì í ṣe ẹbọ olóòórùn dídùn sí Olúwa o. Èmi kọ́ o, èmi kọ́. Ohun tí Bíbélì sọ nìyẹn, èmi kọ́. Bó bá sì wù wá ká gba ẹ̀bùn, bóyá níbi iṣẹ́ ni tàbí ní ibikíbi táwa tá a sì mọ̀ pé rìbá ni, tí a sì ń pè lẹ́bùn, ẹ ṣáà mọ̀ pé a ò lè gan Ọlọ́run. Bá bá tilẹ̀ gan olùṣọ́ àgùntàn, àbí a lè gan Ọlọ́run, èmi náà a ò lè gan Ọlọ́run. A ò lè gan Ọlọ́run. Èyí tí mò ń sọ yìí, bó bá ṣe pé mi ò ṣe, a ò lè gan Ọlọ́run. Tí a sì mú irú owó bẹ́ẹ̀ wá sí ilé Ọlọ́run fún ìtẹ̀síwájú ìjọ Ọlọ́run. Kì í ṣe mímọ́ o. Kì í ṣe pé mò ń dájọ́. Eléyìí ò kì í ṣe bóyá ènìyàn a kàn ń, à ń túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni. À ń túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa, ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo àti nínú ẹyẹ mímọ́ gbogbo, ó sì rú ẹbọ ọrẹ sísun lórí pẹpẹ náà. Olúwa sì gbọ́ òórùn dídùn. Mímọ́ yẹn gan-an ló fa òórùn dídùn. Bíbélì là ń ṣe ìtumọ̀ rẹ̀ nípa ẹ̀mí Ọlọ́run, ká bá lè mú òórùn dídùn wá fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mà, bàbá mi, bẹ́ẹ̀ ni, èmi kọ́, ọ̀rọ̀ Ọlọ́run ni. Rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run, àṣírí ìdílé aláyọ̀ ńlá ni. Àṣírí ńlá ni sà. Mọ́mi, àṣírí ńlá ni. Ẹ jẹ́ á wo ohun tí Bíbélì sọ nínú ìwé Genesis yẹn, orí 8 ẹsẹ̀ 21. Genesis orí 8 ẹsẹ̀ 21. Ó ní Olúwa sì gbọ́ òórùn dídùn. Olúwa sì wí ní ọkàn rẹ̀ pé èmi kì yóò sì tún fi ilẹ̀ ré nítorí ènìyàn mọ́, nítorí ìró ọkàn ènìyàn ibi ni láti ìgbà èwe rẹ̀ wá, bẹ́ẹ̀ ni èmi kì yóò tún kọlu ohun alààyè gbogbo mọ́ bí mo ti ṣe. Òórùn dídùn. Ǹjẹ́ a mọ̀ wípé ẹbọ mímọ́ tí Nóà rú ló mú kí Ọlọ́run alààyè yí ìpinnu rẹ̀ padà nípa ayé? Òun ni, òun ńlá ni, nítorí ẹbọ mímọ́ Ọlọ́run Tí kábíyèsí rẹ̀ ò sí, tí ẹnikẹ́ni kò lè bí lẹ́jọ́, ló bá yí ìpinnu padà. Ó ní Olúwa sì gbọ́ òórùn dídùn, Olúwa sì wí ní ọkàn rẹ̀ pé èmi kì yóò sì tún fi ilẹ̀ ré nítorí ènìyàn mọ́. Nítorí òórùn dídùn yẹn, òórùn dídùn ẹbọ mímọ́ yẹn, Ọlọ́run bá yí ìpinnu rẹ̀ padà. Ọ̀rọ̀ yìí nítòótọ́ ó pè èmi pẹ̀lú níjà. Ó pè mí níjà. Olúwa ń pè wá níjà. Ohun tí ẹ̀mí Ọlọ́run sì ń fi sí mi lọ́kàn báyìí ni wípé Ọlọ́run tilẹ̀ lè lo ẹbọ ẹnìkan láti yí ìpinnu rẹ̀ padà nípa orílẹ̀-èdè yìí. Ọlọ́run lè lo ẹbọ ènìyàn kan, ẹbọ mímọ́ tèèyàn kan, ẹbọ olóòórùn dídùn tèèyàn kan. Ó lè fi yí ohun gbogbo padà lórílẹ̀-èdè yìí. Ó lè fi yí ohun gbogbo padà nínú ìdílé wa. Bẹ́ẹ̀ ni, Olúwa pè gbogbo wa níjà, ó ń pè mí níjà pẹ̀lú. Lomi Olúwa, lomi o, lomi fógo rẹ. Tìrẹ mo jẹ́ Olúwa, lomi fógo rẹ. K'Olúwa kó lò wá fún ògo rẹ̀ láti lè làkàkà láti mú ẹbọ mímọ́ nínú ohun gbogbo àti ayé wa pẹ̀lú kó jẹ́ mímọ́ fún Ọlọ́run, kí ohun gbogbo kó bá yí padà fún ògo Ọlọ́run nínú ayé àti ìdílé wa lórúkọ Jésù. Àmín. Mo ní lórúkọ Jésù. Àmín. Àṣírí ìdílé aláyọ̀, rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Kì í ṣe wípé Ọlọ́run yí ìpinnu rẹ̀ padà nìkan o. Bẹ́ẹ̀ ni, níṣe ni Ọlọ́run dá májẹ̀mú tuntun pẹ̀lú ayé láti fi àkókò sí ohun gbogbo fún ayọ̀ àti àlàáfíà ènìyàn gbogbo. Bẹ́ẹ̀ ni, nítorí ẹranko àti ẹyẹ mímọ́ tí ó mú òórùn dídùn fún Ọlọ́run, èyí tí Nóà fi rúbọ sí Ọlọ́run. Ọlọ́run bá sọ wípé, kì í ṣe pé n ò ní fi omi pa ayé run nìkan, ṣùgbọ́n láti àkókò yìí lọ, ìgbà òjò yóò wà, ìgbà ẹ̀rùn yóò wà, ohun gbogbo yóò ní àkókò. Ìgbà ooru, ìgbà òtútù yóò wà, nítorí òórùn mímọ́ tí Ọlọ́run gbọ́ yẹn. Ríru ẹbọ olóòórùn sí Ọlọ́run. Ọlọ́run retí ẹbọ olóòórùn, ẹbọ mímọ́ olóòórùn dídùn. Ọlọ́run retí rẹ̀ láti ọ̀dọ̀ yín o, tí a ó bá ní ìrírí ayọ̀, tí ohun gbogbo yóò bá yí padà, tí ìbànújẹ́ yóò bá di ayọ̀, tí ẹkún yóò bá di ẹ̀rín, tí ìkọ̀sílẹ̀ yóò bá di tí a ó tún ilẹ̀ wa gbé ní ìyàwó. Ọlọ́run sọ wípé ẹ rú ẹbọ olóòórùn dídùn sí mi. Olúwa kó ràn wá lọ́wọ́ fún ògo rẹ̀ lórúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ àwọn ohun tí Bíbélì sọ nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1 àti 2 yẹn. Róòmù orí 12 ẹsẹ̀ 1 àti 2. Ó ní nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ará, kẹ́yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè, mímọ́, ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Kí ẹ má sì dá ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kẹ́ ẹ paradà láti di titun ní ìrò inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ará, kẹ́yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè, mímọ́, ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Mọ̀mọ́, bá mi, ọ̀rẹ́, mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi, àbí? Ọlọ́run kò fẹ́ ẹbọ ẹranko tàbí ẹyẹ kankan mọ́ báyìí o. Jésù Olúwa ti fi ara rẹ̀ rúbọ lórí igi àgbélébùú nítorí wa, ó sì sọ wípé ó ti parí. Nítorí náà, àwa fúnra wa ló béèrè fún pé kí a fi ara wa jìn fún òun gẹ́gẹ́ bí ẹbọ ààyè.
Kì í ṣe ààyè tó ti kú sínú ẹ̀ṣẹ̀ o. Mímọ́ ló fẹ́ o. Kì í ṣe ààyè tàbí ìdílé tí ẹ̀ṣẹ̀ tàbí ìtànjẹ tàbí àwọn kan àìdáríjini tó ti rì wọ́n sínú ìrà ẹ̀ṣẹ̀ rárá o. Ó ní bá a bá lè ya ara wa sọ́tọ̀, tá a làkàkà nínú ìwà wa, ìṣe wa, ìwà wa, ìrísí wa, ìṣe wa, tá a jẹ́ mímọ́, tá a fi ọkàn wa, tá a jẹ́ mímọ́ sí Ọlọ́run. Ó ní òun yóò gbóòórùn dídùn nígbà tí a bá ń sọ̀rọ̀. Àdúrà wa yóò mú dídùn, òórùn dídùn wá sí òun. Ó ní èyí ni yóò jẹ́ ìtọ̀nà fún iṣẹ́ ìsìn wa. Láìsí èyí, láì jẹ́ wípé a jẹ́ mímọ́, a ò lè wo Ọlọ́run o. Ohun tó Olúwa ń sọ nìyẹn o. Bẹ́ẹ̀ ni. Ohun tó Olúwa ń sọ nìyẹn mà. Pé bí ayé wa bá kún fún èérí ẹ̀ṣẹ̀ tí a sì kọ́ ilé ìjọsìn fún òun, kò ṣe ìtẹ́wọ́gbà o. Ohun tó Olúwa ń sọ nìyẹn o. Bí ayé wa bá ní ìrírí ẹ̀ṣẹ̀ tí a sì ń sọtẹ́lẹ̀, tá a ní ẹ̀mí ìsọtẹ́lẹ̀ tàbí tá a jẹ́ wòlíì tàbí lónírúurú, Olúwa sọ pé iṣẹ́ ìsìn wa kò lè jẹ́ ìtẹ́wọ́gbà o. A ṣá mọ̀ pé kò kúnkún ń gbé ilé tí a fi ọwọ́ kọ́. Tá a bá sọ pé a kọ́lé fún un, kò sí nǹkan kan fún un tí a ò bá jẹ́ mímọ́ fúnra wa. Bẹ́ẹ̀ ni, ọkàn wa ló fẹ́ kí a palẹ̀mọ́ fún òun láti gbé ọkàn wa. Ohun tó ń sọ nìyẹn mà. Dáàdì, ohun tó Olúwa ń sọ nìyẹn. Ohun tó ń sọ nìyẹn. Ohun tó ń sọ nìyẹn. Ó nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè, mímọ́, ìtẹ́wọ́gbà. Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Tí ẹ bá jẹ́ mímọ́, tí ẹ palẹ̀ ọkàn yín mọ́ fún mi láti máa gbé, ohun gbogbo tí ẹ bá ti béèrè, n ó fi fún yín. Tí ẹ bá ti rúbọ ọpẹ́, tẹ́ ẹ jó, tẹ́ ẹ yìn mí, n ó wá sí, ó ní Ọlọ́run ló ń gbé nínú ìyìn Ísírẹ́lì. N ó wá gún wà nínú ìyìn yín. Ohun tó Olúwa ń sọ nìyẹn. Ohun tó Olúwa ń sọ nìyẹn. Ríru ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run, àṣírí ni o, àṣírí ńlá sì ni pẹ̀lú. K'Olúwa kó ran gbogbo wa lọ́wọ́ fún ògo rẹ̀ lórúkọ Jésù. Àmín. Àṣírí ìdílé aláyọ̀, rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Ẹ jẹ́ àwọn ohun tó ṣẹlẹ̀ sí Kéènì àti Ébẹ́lì nínú ìwé Jẹ́nẹ́sísì orí 4 ẹsẹ̀ 3 títí dé 6 yẹn. Ó ní ó sì ṣe ní òpin ọjọ́ wọn nì tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá, àti Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn àní nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ébẹ́lì àti ọrẹ rẹ̀, ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Olúwa sì bi Káínì pé, èéṣe tí inú fi ń bí ọ? Èé sì ti ṣe tí ojú rẹ̀ fi rẹ̀wẹ̀sì? Káínì àti Ébẹ́lì ìbejì ni wọ́n o. Ìkan mú èyí tó sanra, ìkan mú nínú èso ilẹ̀, ìkan lọ mú èyí tí ó dára jù, ó wá èyí tó sanra yàtọ̀. Wípé tí ń bá rúbọ fún Ọlọ́run mi o, èyí tó sanra yàtọ̀, èyí tó dáa jù nínú ẹran ìsìn mi, nínú ẹran ọ̀sìn mi, òun ló yẹ Ọlọ́run. Ọkàn wa lolúwa ń wò. Ọlọ́run rí ọkàn. Nítorí náà, ohun tí ó lè fa òórùn dídùn sí Ọlọ́run ní ẹbọ àkànṣe, èyí tó ti tinú wa, tinútinú wá nínú ohun tí a ní, èyí tí ó jẹ́ mímọ́. Tá a bá sì fàájú o, tá a bá sì fàájú o ṣe. Èmi ò mọ̀ o. K'Olúwa kó ràn wá lọ́wọ́. Èyí sì tún wá sí mi lọ́kàn. Ohun tó tún wá sí mi lọ́kàn. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí Olúwa ń sọ wípé ó ní àwọn tí òun ti pè pẹ̀lú sínú iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n tipá ni wọ́n fi jáde fún iṣẹ́ ìránṣẹ́ tóun pè wọ́n fún, tipá ni wọ́n fi jáde, tàbí pé tipá ni wọ́n fi ń ṣe iṣẹ́ náà gan-an.
Bíi pé à jọ̀wọ́, mi ò lè para mi o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tí ọ̀rọ̀ yìí bá kàn ó yé. Ọlọ́run fẹ́ pé kí irú ọkàn bẹ́ẹ̀ tó bá ń gbọ́ mi kó béèrè fún àánú báyìí ni o. Kí iṣẹ́ ìránṣẹ́ náà má bàa já sásán. Kí iṣẹ́ ìránṣẹ́ náà má bàa já sásán. Iṣẹ́ ìránṣẹ́ wa kò ní já sásán lórúkọ Jésù Kristi. Àmín. Mo ní iṣẹ́ ìránṣẹ́ wa kò ní já sásán lórúkọ Jésù. Àmín. Iṣẹ́ ìránṣẹ́ kì í sì ṣe ti ìpè nìkan o. Iṣẹ́ ìránṣẹ́ sí ayé ọkọ wa tàbí ayé aya wa tàbí sí ti àwọn ọmọ. Iṣẹ́ ìránṣẹ́ náà ni. Ọlọ́run kó fi àánú kó fi bá gbogbo wa lò pọ̀, kó sì gbà wá fún ògo àti ọlá ńlá rẹ̀ lórúkọ Jésù. Àmín. Mo ní kí Ọlọ́run kó fi àánú bá gbogbo wa lò pọ̀, kó sì fi ògo àti ọlá ńlá rẹ̀ yí ayé wa ká fún ògo rẹ̀ lórúkọ Jésù. Àmín. Gẹ́gẹ́ bí mo sì ti ń sọ lọ, ẹbọ tí ó ga jù lọ ni fífi ara wa rúbọ gẹ́gẹ́ bí ẹbọ ààyè mímọ́ olóòórùn dídùn. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ fún ògo rẹ̀ o. Àmín. Àṣírí ìdílé aláyọ̀, rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Gbogbo wa la mọ ìhà tí Ọlọ́run kọ sí ẹbọ ọba Sólómọ́nì. Ẹ jẹ́ á wò ó nínú ìwé àwọn ọba kìíní, àwọn ọba kìíní orí 3 ẹsẹ̀ 4 títí dé 14. Ó ní ọba sì lọ sí Gíbíónì láti rúbọ níbẹ̀, nítorí ibẹ̀ ni ibi gíga ńláńlá. 1,000 ọrẹ ẹbọ sísun ni Sólómọ́nì rú lórí pẹpẹ náà. Ní Gíbíónì ni Olúwa fi ara rẹ̀ hàn Sólómọ́nì lójú àlá ní òru. Ọlọ́run sì wí pé, béèrè ohun tí èmi ò fi fún ọ. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run mi, ìwọ ti fi ìránṣẹ́ rẹ jẹ ọba ní ipò Dáfídì bàbá mi, àti èmi, ọmọ kékeré ni èmi, èmi kò sì mọ jíjáde àti wíwọlé. Nítorí náà, fi ọkàn ìmòye fún ìránṣẹ́ rẹ. Ẹsẹ̀ 9 nìyẹn o. Nítorí náà, fi ọkàn ìmòye fún ìránṣẹ́ rẹ láti ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ, láti mọ ìyàtọ̀ rere àti búburú. Nítorí ta ni ó lè ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ yìí tí ó pọ̀ tó yìí? Inú Olúwa sì dùn pé Sólómọ́nì béèrè nǹkan yìí. Nígbà náà Ọlọ́run wí fún un pé, nítorí tí ìwọ ti béèrè fún èyí tí kì í ṣe ẹ̀mí gígùn tàbí ọrọ̀ fún ara rẹ tàbí béèrè fún ikú àwọn ọ̀tá rẹ, ṣùgbọ́n fún òye láti mọ ẹjọ́ dá, èmi yóò ṣe ohun tí ìwọ ti béèrè, èmi yóò sì fún ọ ní ọgbọ́n àti ọkàn ìmòye, tó bẹ́ẹ̀ tí kò fi ní sí ẹnìkan tí ó dàbí rẹ ṣáájú rẹ, bẹ́ẹ̀ ni ẹnìkan kì yóò dìde tí yóò dàbí rẹ lẹ́yìn rẹ. Níwájú sí i, èmi yóò fi ohun tí ìwọ kò béèrè fún ọ, ọrọ̀ àti ọlá ní gbogbo ayé rẹ, tí kì yóò sí ẹnìkan nínú àwọn ọba tí yóò dàbí rẹ. Bí ìwọ ó bá sì rìn ní ọ̀nà mi láti pa àṣẹ àti òfin mi mọ́ gẹ́gẹ́ bí Dáfídì bàbá rẹ ti rìn, èmi ó sì sún ọjọ́ rẹ síwájú. Rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Ẹbọ 1,000, Bíbélì sọ pé 1,000 àgùntàn ni ọba Sólómọ́nì tó rú sí Ọlọ́run láti fi ìmoore rẹ̀ hàn nítorí pé a fi jọba. Èyí ká Ọlọ́run lára pé 1,000 tán. Pé ẹbọ yẹn pọ̀ pé 1,000 tán. Ló wá bá sọ pé béèrè, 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 kí ló fẹ́, kí ló tún fẹ́, kí ló ṣé pé mo kàn fi ẹ́ jọba, kí ló tún fẹ́, béèrè lọ́wọ́ mi, béèrè lọ́wọ́ mi. Èmi kọ́, ohun tí Bíbélì sọ nìyẹn. Kí ló tún fẹ́ sí? Ni Sólómọ́nì ló bá tún sọ pé ṣáà fún mi lọ́gbọ́n àtòyé. Ló lọ sọ pé èyí ló tún béèrè, àti èyí tó béèrè ni wọ́n fi fún ọ. Ẹbọ olóòórùn dídùn, fífi fún Olúwa tinútinú, tọkàntọkàn, ní pípọ̀ pẹ̀lú. Ìjẹ́ a ò rí nínú àwọn mọ̀mọ́ tó máa ń gba àwọn ọkọ wọn nímọ̀ràn pé èyí tí ẹ fẹ́ ṣe yẹn ti pọ̀ jù, ẹ̀yin nìkan lẹ wà ń bẹ́ẹ̀ ni, ẹ fi díẹ̀ lẹ́ àwọn míì á ṣe. Bó tiẹ̀ jẹ́ pé ó mọ̀ pé dádì ní jù bẹ́ẹ̀ lọ. Kò sí ohun tó pọ̀ jù fún Olúwa o. Ọ̀pọ̀ ẹbọ rírú wa lè fa kí ó já sí olóòórùn dídùn fún Olúwa o. Olúwa kó mú kí ẹbọ wa kó ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀ Fún ògo àti ọlá ńlá rẹ̀. Àmín. Rírú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti fi ọkàn wa gẹ́gẹ́ bí ẹbọ, láti fi ọkàn wa gẹ́gẹ́ bí ẹbọ àti ayé wa rú ẹbọ olóòórùn dídùn mímọ́ tó ṣe ìtẹ́wọ́gbà, k'Olúwa kó fi fún gbogbo wa fún ògo rẹ̀ lórúkọ Jésù. Àmín. A ò ní rí jù báyìí lọ́sẹ̀ yìí nítorí àkókò wa. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, kí Ọlọ́run kó má ṣe kọ àtúnrí wa. Ó dàbọ̀, ó dàbọ̀.